Padà sí ètò Kò Gbọ́dọ̀ Parun ní ìkànnì Kò Gbọ́dọ̀ Parun. Abala yìí ni a pè ní abala kíka lítírésọ̀ Yorùbá. Abala yìí ni a ti máa ń ṣe àgbéyẹ̀wò bí àwọn ọmọ wa, bí wọ́n ṣe mọ Yorùbá, bí wọ́n ṣe mọ̀ ọ́ kà sí, bí Yorùbá bó ṣe dán mọ́rán, ìyẹn ní ẹnu àwọn akẹ́kọ̀ọ́ wa. Ká wo nǹkan tí àwọn ilé ẹ̀kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe sí, bí wọ́n ṣe ń gbìyànjú sí láti fi lè fi jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n mọ èdè Yorùbá àti wípé kí àṣà Yorùbá kó má bàa parun. Ó yá, màá bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ Destiny Builder àti David Indra. Ìwé tí wọ́n máa kà òun ni a mọ̀ sí Bámidélé Ẹlẹ́wà Sàpọ́n. Ìwé tí àwọn ọmọ wa tí wọ́n máa kà òun ni Bámidélé Ẹlẹ́wà Sàpọ́n tí Báyọ̀ Adébọ̀ tí wọ́n kọ. Ojú ìwé 18 àti 19 òun ni wọ́n máa kà. Màá bẹ̀rẹ̀ láti apá àlàáfíà mi, ìyẹn láti ilé ẹ̀kọ́ Destiny Builder. Ó yá o.
Òkúmọ́ Yàkóyó wo Ṣóyínká, èmi ò lérò wípé ó lọ sọ́dọ̀ rẹ̀ Yàkóyó lónìí o. Ọmọkùnrin kan ṣẹ̀ṣẹ̀ dé sí Ṣàpọ́n báyìí. Bámidélé Ẹlẹ́wà Ṣàpọ́n ni wọ́n ń pè é. Ẹ̀wà sísè ni ó ń tà. Àjẹpọ́nnulá ni ẹ̀wà rẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ lèmi ni mo ti fẹ́ jẹun ọ̀sán mi lọ́sàn mi. Ọ̀dọ̀ rẹ̀ ni mo ti fẹ́ jẹun lọ́sàn-án yìí.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Nínú ìwé Bámidélé Ẹlẹ́wà Sàpọ́n tí Báyọ̀ Adébọ̀ tí ó kọ, ní ojú ewé 18, ó lọ bá ìkòkù mọ́ Yàkó yóò wò ó Ṣóyínká. Èmi ò lérò wípé wọ́n lọ sọ́dọ̀ Yàkóyó lónìí o. Ọmọkùnrin kan ṣẹ̀ṣẹ̀ dé Sàpọ́n báyìí. Bámidélé Ẹlẹ́wà Sàpọ́n ni wọ́n ń pè é. Ẹ̀wà sísè ni ó ń tà, àjẹpọ́nnulá ni ẹ̀wà rẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ ni mo ti fẹ́ jẹun lọ́sàn-án yìí. Bí ó ṣe lọ nìyẹn ní ojú ewé 18 nínú ìwé tí a mọ̀ sí Bámidélé Ẹlẹ́wà Sàpọ́n tí Báyọ̀ Adébọ̀ ìyẹn tí wọ́n kọ láti ilé ìwé, láti ilé ẹ̀kọ́ David Indra. Ẹ jẹ́ kí a mọ̀ bí ẹ ṣe fẹ́ kà á. Sọ̀rọ̀ sókè.
Òkúmọ́ Bísí mo wá fún òtílẹ̀ ṣùgbọ́n tẹ̀gùn mi ẹlẹ́wà bí Ẹlẹ́wà Ṣàpọ́n ṣe wà ní ìlú Ẹ̀gbá. Ọ̀gànjọ́ ni bàbá ẹlẹ́yọ̀ ọmọ ọlọ́mọ sí kọ́tà ní bàbá àgbẹ̀dẹ. Bámidélé Ẹlẹ́wà Ṣàpọ́n ní ọba gbogbo ọlọ́jú nílẹ̀ yìí tẹ́lẹ̀ tó kọ́ pa.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Nínú àwa tí à ń wo ètò yìí, àwa tá a wà nílé, tí a bá sọ wípé kí ẹ ka álífábẹ́ẹ̀tì Yorùbá, àwa míì tàbí ká sọ wípé ó máa dàbí òkè fún àwọn mìíràn láti sọ pé kí wọ́n ka álífábẹ́ẹ̀tì Yorùbá. Kì í ṣe nǹkan tí ó rọrùn. Ó rọrùn nígbà tí a bá ń ka Yorùbá tá a bá mú ní ọ̀kúnkúndùn, ìyẹn ní ilé ayé wa, ìyẹn lójoojúmọ́. Bó ṣe lọ lélẹ̀ ní abala 19, kò kú mọ́. Ṣèbí mo wí fún ọ tẹ́lẹ̀, tẹ̀gàn ní ẹ̀.
Ẹlẹ́wà bíi ẹlẹ́wà sàpọ̀n ṣọ̀wọ́n ní ìlú Ẹ̀gbá. Ògòǹgò ní bàbá ẹyẹ, ọlọ́mọ síkàtà ní bàbá àgbàdo. Bámidélé Ẹlẹ́wà Sàpọ́n ní ọba gbogbo lóúnjẹ ní ilẹ̀ yìí, tilé toko pátápátá. Bí ó ṣe lọ nìyẹn, ìyẹn ní abala tí a mọ̀ sí abala kíka litiréṣọ̀ Yorùbá. Ẹ dẹ̀ rí bí àwọn ọmọ wa bí wọ́n ti ṣe ṣe kí ni o, bí wọ́n ti ṣe gbìyànjú láti lè ka ìyẹn litiréṣọ̀ Yorùbá. Ní báyìí, màá máa fún Ojútólé ní àǹfààní láti sọ àkójọpọ̀ ìyẹn èsì abala àkọ́kọ́, ìyẹn abala tí a mọ̀ sí ìbéèrè àti ìdáhùn, abala ẹlẹ́ẹ̀kejì, ìwọ àti àyàn, àti abala ẹlẹ́ẹ̀kẹta tí a mọ̀ sí kíka litiréṣọ̀ Yorùbá. Ojútólé, ó dọwọ́ rẹ̀, jẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ̀ bí gbogbo èsì ìyẹn bí àwọn ọmọ wa bọ́n ṣe tàbí elégbé bọ́n ṣe ṣe, jẹ́ kí wọ́n mọ̀. Ojútólé, ó yá o.
Ṣeun Ajírọ̀tútù, ọkú àtúntò látàárọ̀, ó sì kí gbogbo ara lé. Ẹ ṣeun tẹ́ ń bá a kálọ láti àárọ̀. Ní abala àkọ́kọ́, ilé ẹ̀kọ́ David Leader, wọ́n gba òǹkà 20. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ní abala ìkejì, Ìwọ àti Àyàn, wọn ní àǹfààní àti gba òǹkà kankan. Ẹ pàtẹ́wọ́ fún wọn náà. Ní abala ìkẹta, wọ nípa kíka literature Yorùbá, wọ́n gba òǹkà 3. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Nípa ìmúrasí, wọ́n gba àmì 5. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Àpapọ̀ àmì tí ilé ẹ̀kọ́ David Leader gbà ní 28. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ilé ẹ̀kọ́ Destiny Builders, ní abala àkọ́kọ́, ìbéèrè àti ìdáhùn, wọ́n gba àmì 35. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ní abala ẹ̀kejì, ìwọ àti Àyàn, wọn ò lẹ́ǹfààní àti gba àmì kankan. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ní abala ìkẹta, kíka literature Yorùbá, ilé ẹ̀kọ́ wọn gba àmì 8. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ní abala mímúra sí, wọ́n gba àmì 4 péré. Ẹ bá wọn pàtẹ́wọ́ fún wọn. Àpapọ̀ àmì tí ilé ẹ̀kọ́ Destiny Builder gbà ní 37. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Jẹ́ ká pàtẹ́wọ́ fún ara wa. Ẹ pàtẹ́wọ́ fún ara wa dáadáa. Ẹ pàtẹ́wọ́ fúnra yín dáadáa. Ẹ pàtẹ́wọ́ fúnra yín dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Káàbọ̀, Ojútólé. Mo gbàdúrà wípé ohùn rẹ ò ní há. Ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye ìyẹn tí Olódùmarè tó fi fún ọ, mo gbàdúrà wípé kò ní lọ. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń bá wa bọ̀ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò Kò Gbọ́dọ̀ Parun yìí, a ti gbọ́ èsì ìyẹn bí abala àkọ́kọ́ àti èkejì, abala ẹlẹ́ẹ̀kẹta náà bí ó ṣe lọ. A dẹ̀ ti rí bí àwọn ọmọ wa bí wọ́n ṣe ṣe kí ni o, bí wọ́n ṣe tiraka, bí wọ́n ṣe gbìyànjú láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lórí ètò yìí, ètò yìí kì í ṣe fífi ìfigagbága rárá o, ṣùgbọ́n à ń ṣe eléyìí láti fi lè fi ṣe kóríyá fún àwọn ọmọ wa àti láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ sí oko ìparun. Á máa fún àwọn ọmọ wa ní ẹ̀bùn èyí tí a ti pèsè sílẹ̀ fún wọn, tí àwọn tó jẹ́ onígbọ̀wọ́ wa tí wọ́n ti pèsè láti fún àwọn ọmọ wa. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, màá máa fi ẹ̀bùn, màá máa fún àwọn akẹ́kọ̀ọ́ wa láti fi lè fi ṣe kóríyá fún wọn láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí. Màá máa fún wọn ní ẹ̀bùn. Bí mo bá ṣe fún wọn lẹ́bùn, ẹ máa pàtẹ́wọ́ fún wọn. Màá máa fún àwọn ilé ẹ̀kọ́ David Indra, Màá máa fún wọn ní ẹ̀bùn wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀bùn tí a fún yín yìí, ìwé òun ló wà níbẹ̀ àti tákàdá tí ẹ máa fi kọ̀wé tí iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited, tó jẹ́ pé àwọn ni wọ́n ṣagbátẹrù ètò yìí. Ẹ bá mi fún wọn ojú tó lé. Ẹ̀bùn ìwé àti gègé àti tákàdá òun ni ó wà ní ibẹ̀. Tákàdá òun ni ìwé, gègé òun ni nǹkan tí a fi ń kọ ìwé. Mo rò pé ó yé wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún Elédùmarè. Ilé ẹ̀kọ́ Destiny Builder, ẹ̀bùn titi yín rèé láti ilé-iṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited. Ẹ máa gbé báyìí, ẹ máa jẹ́ kí àwọn aráalé, ẹ máa jẹ́ kí wọ́n rí ẹ̀bùn yín dáadáa. Gègé yín lélẹ̀ tí a fi orúkọ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun sí. Ó yá o. Ẹ jẹ́ kí àwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀bùn yẹn. Ẹ má fi dí ojú yín, jẹ́ kí wọ́n rí ojú rẹ àti ẹ̀bùn rẹ papọ̀. Ẹ̀hẹ́n. Mo fẹ́ jẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited fún àǹfààní tó ń fún yín láti kópa lórí ètò ti tòní àti ẹ̀bùn tí wọ́n fún yín wípé ẹ wá láti kópa tí ẹ sì ṣe kí ni o, tẹ́ ẹ ṣe dáadáa. Ẹ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited. Ọwọ́ yín yóò máa ròkè, iléeṣẹ́ yóò ní jóná.
Àmín àṣẹ Èdùmàrè. Láti ilé ẹ̀kọ́ David Indra, ẹ jẹ́ ká gbọ́ ìdúpẹ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited. Iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín á máa ròkè.
Àmín, àmín láṣẹ Èdùmàrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tó fún wa láti bẹ̀rẹ̀ ètò Kò Gbọdọ̀ Parun tòní, tá a bẹ̀rẹ̀ láyọ̀ àti àlàáfíà, tó sì mú wa rí òpin ìyẹn ètò ti tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited. Àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò Kò Gbọdọ̀ Parun. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services Limited, aláṣẹ wa Akeem Adéṣọlá Oyèníyì. Wọ́n gbàdúrà wípé òkè òkè tẹ́mu ń ru sí òun ni ọwọ́ yóò máa ru sí, àti gbogbo àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ní iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun. A gbàdúrà wípé òkè òkè òun ni ọwọ́ yóò máa lọ lágbára Ọlọ́run. Á tún máa tún rí yín bá. Kò Gbọdọ̀ Parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọdọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Iye
àṣà
ilẹ̀ Yorùbá.
Àṣà.
Láti kékeré láti ń gbẹ̀ka àròkọ ẹ̀kọ́ mọ́ wa.
Láṣà ilẹ̀ Yorùbá àṣà. Àṣà wa ni, èdè wa ni, ìṣe wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó. Ara wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó.
Èdè abínibí wa ni kó má ṣe di kíkan lẹ́nu wa. Torí pé láyé Olúgbọ́n èdè wa ò ṣá, èdè wa ò parun. Láyé Àrẹ̀sà Àṣà àti ṣe wa ń bẹ lára wa.